Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lásìkò tí ẹ̀ ń gbọ́ wa àti ní gbogbo àyè tí ẹ̀ ti ń gbọ́ wa, káàbọ̀ sí orí àkọ́tún ètò yìí, ètò wa, ètò yín, Qasasul Qur'an al-Karim àti àbí Qisasul Qur'an al-Karim, níbi tí a ti ń gbé yẹ̀wò àwọn ìtàn ọlọ́kan òjọ̀kan nínú àwọn ìtàn tí al-Qur'an mú wá fún wa. So nínú ètò tó kọjá ṣáájú, a sọ̀rọ̀ nípa Ibrahim al-Khalil àti an-Namrud, tí Ibrahim ń jẹ́ Nabiyullah, tí Namrud ń jẹ́ Aduwullah. Lẹ́yìn ìgbà tí Ibrahim ti fi agbára hàn Namrud tán, ta ní pé ètè tí ó ti dẹ́lẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ létè Namrud, kí ni nǹkan tó wá kù lẹ́yìn bẹ́ẹ̀? Bọ̀ síwájú ká tó tún máa lọ nínú nǹkan tá a fi kún òun náà ni pé competition, kí wọ́n máa ṣe munadhara, òun ni ká máa ṣe fanfa, ká máa ṣe debate, kí tá a lè pè ní debate. Tí a bá ti ń sọ láàrin pé bóyá táwọn èèyàn bá tí wọ́n bá fẹ́ máa wò ó pé bóyá ẹsẹ̀ ìjà wá ìtàn rẹ̀, ká wá tàn rẹ̀ sàpá àwọn èèyàn máa ń wá tí wọ́n ní ẹja máa kọ al-awwaliyat, pé ta ló kọ́kọ́ ṣe debate láyé nínú rẹ̀. Tí wọ́n bá ti mú títí èyí tó lọ láàrin àwọn màláíkà àti ti Adam, tí wọ́n bá ti mú yẹn kúrò tán, inú àwọn èyí tí wọ́n tún máa sọ náà nírú ti Ibrahim àti Namrudhu yìí, pé nínú àwọn munadhara ó wá láàrin jarot baynahuma hadhihi al-munadhara. So tí wọ́n bá ń sọ̀tàn debate, wọ́n sọ̀tàn eléyìí náà pé ah, kódà debate wáyé láàrin Ibrahim àti Namrud. So wọ́n ní wọ́n á gba ìgbà wá kan wá lẹ́yìn ìgbà tí Namrud ti rí pé ah, Adam ti 1-0, pé Ibrahim afwan, pé Ibrahim ó ti nàún, èyí ó win òun, ó ti ní 1, òun ní 0. Wọ́n ní àfáà Zayd ibn Aslam, wọ́n gbé ìgbà wá kan wá látọ̀dọ̀ wọn pé Namrud wọ́n ló wá lóúnjẹ, olóúnjẹ tí máa ń fún gbogbo àwọn èèyàn, gbogbo àwọn aráàlú, gẹ́gẹ́ bí pọ́ba ni àti ní Malik Babil ni gbogbo àwọn aráàlú, and nǹkan tó báyìí ti jẹ́ nǹkan aráàlú, gbogbo èèyàn náà ló ní ló entitled sí. Wọ́n ní táwọn èèyàn máa wá lọ bá, tí wọ́n máa lọ gbóúnjẹ lọ́dọ̀ rẹ̀, yẹ̀rùdúnà, wọ́n máa lọ ṣe gàdá lọ́dọ̀ rẹ̀. Tó wọ́n ní Ibrahim lọ́jọ́ kan, wọ́n náà bá lọ, òun náà lọ bá papọ̀ máwọn tí wọ́n jọ lọ fi jumla tí man wafada límìíràn. So okay, fakana baynahuma hadhihi almunadhara. So wọ́n ní níbẹ̀ yẹn iná ni munadhara yìí ló ti wáyé, níbẹ̀ yẹn iná ni munadhara yìí ti wáyé. Lẹ́yìn munadhara ta ní pé Ọlọ́run bá ti gbé Ibrahim borí Namurudu tí ó ti wínẹ̀, kí ló kù? Lam yu'ti Ibrahim min at-ta'am. So Namurudu wà fún gbogbo àwọn èèyàn. Sàgbẹ́lómi náà máa ṣe ẹ̀gbẹ́ ẹ̀ẹ́n, ìwọ ti ṣe kí náà gbọ́ àṣì àwọn náà sì wá dá ọlá. Wọn ní kò wá fún Ibrahim lóúnjẹ yẹn, ó fún gbogbo àwọn yòókù, ó ní ìwọ máa lọlé. So ó ní kò fún bó ṣe fún gbogbo àwọn èèyàn. Ibrahim kí ló kù tí ó jáde? Ẹni tó jẹ́ pé Ọlọ́run bá pọ́nlé, ànábì Ọlọ́run ọba ni, alápọ́nlé ni, mukarram, alápọ́nlé ni, àlàmbíyà mukarramun, àwọn ànábì Ọlọ́run, ẹni tọ́lọ́run bá pọ́nlé ni, kí ló kù? Kò nídìí kó bẹ̀, ó jáde, kò lóúnjẹ kankan, kò nínà lójó wá láti ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò tún rí nǹkan kan mú látọ̀dọ̀ ọba gẹ́gẹ́ tó jẹ́ oúnjẹ ẹ̀tọ́ gbogbo òlú. Ìgbà tí wọ́n ti ṣe munadhara yẹn, khalas. Ẹ̀rí wọ́n ní Ànábì Ibrahim Musa alayhi wa ala nabiyyina afdalu salati wa atammu taslim, Ọlọ́run kó má sábà kẹ́, kó má sábà ìṣèkẹ́ ìṣègẹ̀ fún un. So wọ́n nígbà tí Ànábì Ibrahim súnmọ́lé, kò sí sóúnjẹ kankan. Wọ́n ní àfa Ànábì Ibrahim, wọ́n wá mú ó ní wọ́n á rí yèpẹ̀ kan, yèpẹ̀ má ṣe wọ́n á ní bí kíyàn ní èèyàn ní báàgì àpamọ́wọ́ méjì kan, àwọn á bu yèpẹ̀ sínú rẹ̀, ẹ̀tìgẹ́tì, wọ́n bu yèpẹ̀ sínú àpamọ́wọ́ wọn, wọ́n fi gbé wọlé. Wọn ò ní oúnjẹ o, wọn ò gbóúnjẹ látọ̀dọ̀ ọba yẹn. Wọ́n sáwọ́ pé ah, sáwọn wá wọlé kí wọ́n wá rí i pé gbogbo ẹ̀ náà kàn wá pẹlẹbẹ. Wọ́n á rò pé já bu yèpẹ̀ sínú rẹ̀ láti pé kí àwọn aráalé wọn lè fi gbogbo àti wọ́n bá ti kọ́kọ́ rí i pé báàgì wú lọ́wọ́ àwọn, ẹ̀mí wọn ò balẹ̀ díẹ̀, ẹ̀tìgẹ́tì. Wọ́n nígbà tí àáfàá dé, tí Anabi Ibrahim tí wọ́n wọlé, wọ́n ní wọ́n gbé àwọn ẹrù wọn, kọ́dàmà ọ̀wádọ̀ àríhàlàhù. So àwọn gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìrìn àjò wọn, wọ́n gbé kalẹ̀.
Níbi tí wọ́n ti dé náà lóorun ti rá wọn lọ, wọ́n bá sùn, wọ́n sùn lọ. Bí wọ́n ti ṣe dé ẹmọ ẹni tó lọ bí tó jìnnà, ó ti stress, so wọ́n sá sùn bẹ́ẹ̀. Ní àárín ibẹ̀, ìyàwó wọn Sárọ́tù, wọ́n lọ bí tá a pè ní bóyá bí àpamọ́wọ́ méjì tí wọ́n ní bí àwọn nǹkan tí wọ́n máa ń bí àwọn báàgì méjì nì, wọ́n lọ síbẹ̀, wọ́n bá rí i pé oúnjẹ ló kún bí báàgì méjì yìí. Ẹ sì má gbàgbé, a ní pé yípẹ̀ làfà ni Anabi Ibrahim bù sínú rẹ̀. Wọ́n ní ṣe oúnjẹ, fawajadatuhuma mal'anayni ta'aman tayyiban. Mẹ́sì pé oúnjẹ ló kúnnú àti báàgì àkọ́kọ́ àti báàgì kejì yìí. Láti bẹ̀ oúnjẹ, láti bẹ̀ wọ́n sá prepare oúnjẹ. Ìgbà tí Ibrahim dé, Ibrahim rí pé gbogbo nǹkan ti ó ti yí padà, gbogbo nǹkan ti dùn. Ó ní níbo lẹ ti róúnjẹ yìí? Ìyàwó wọn, ìyàwó àlùbáríkà, wọ́n sọ pé ẹ̀yin náà lẹ gbé wá, ṣé bó ń jẹ tá a rí inú báàgì náà ni òun náà la prepare. Ibẹ̀ wọn ni Anabi Ibrahim tí wọ́n mọ̀ pé Allahu Akbar, annahu rizqun razaqahumullahu bi, pé ókè Allahu Akbar. So níbẹ̀ wọn ni Anabi Ibrahim mọ̀ pé a jẹ́ pé Ọlọ́run ọba ló máa ló fi ṣàánú àwọn àrísìkí, provision ni tó yẹ pé Ọlọ́run ọba provide wọn fún wọn, Ọlọ́run ọba fún wọn pé ó dáa, jẹ́ kí n fi compensate rẹ̀. Tó gbá tó bá dúró, wàhálà wistaqamu ala tariqati, Ọlọ́run ọba ti sọ pé tí wọ́n bá dúró lórí ojú ọ̀nà tòun, la asqaynahum ma'an ghadaqa, omi tí ó tutù, omi tó yẹ pé wàá mú ọkàn yóò balẹ̀, ẹ̀mí yóò balẹ̀, ikùn yóò ní tóbi jù, ikùn yóò ní pẹ́, ma'an ghadaqa, omi tí ò ní fìgbà kan, tí ò ní gbẹ. Ọlọ́run tó wáyé pé Ọlọ́run ní wàhálà wistaqamu, tó bá lọ jẹ́ pé ẹ bá dúró, ẹ bá ní istiqama lórí ojú ọ̀nà òwò Ọlọ́run ọba ni, bóun bá ti ṣe fún yín nù, ẹni ẹ̀rí èrè àrísìkọ́mà látọ̀dọ̀ Anabi Ibrahim alayhi assalam. Torí pé àdẹ̀mọ̀ pé gbogbo àwa àfáà náà, gbogbo wa náà, àwa náà jẹ́ warathatul anbiya, nahnu ulama, ẹ̀yin àfáà wa, nahnu lasna ulama, nahnu tullabul ilm. Àwọn àfáà gbogbo wa náà warathatul anbiya, àjogún àwọn ànábì Ọlọ́run ọba ni. Ẹ jẹ́ ká mú nínú àwọn ẹ̀kọ́ lára Ànábì Ibrahim, ká má ta ẹ̀sìn wa ní ìtorí ayé. Ẹlòmíì gbogbo ó bá wúra ara rẹ̀ nírú situation yìí, nírú nǹkan tó ṣẹlẹ̀ sí Ànábì Ibrahim yìí, yóò ti ba gbogbo nǹkan, yóò ti sọ rẹ̀, bí ó ṣe máa rábàbà, bí ó ṣe máa yíra ńlẹ̀, bẹ́ẹ̀ ni ó máa kúrú, yóò máa ga ní tìtorí kíni. Ẹ̀yin náà wà Ànábì Ibrahim, istaqama, ó dúró tọ́, ó dúró tán, ó dúró déédéé. Ọlọ́run ọba náà wá káfá rẹ̀, Ọlọ́run náà wá compensate ẹ̀, yèèpẹ̀ wá dóúnjẹ, oúnjẹ wọ́n wá ṣe oúnjẹ, oúnjẹ wọ́n wá kí wọ́n wá ṣe oúnjẹ lásán, ta'aman tayyiban, oúnjẹ tó dáa. Gbogbo eléyìí náà, ẹ jẹ́ kí àwa náà kí á mú èyí tó dáa nínú, ẹ jẹ́ ká mú àwọn àkọ́ṣe àríkọ́ṣe dáadáa lára àwọn al-anbiya Anabi Ibrahim rèé. Torí pé gẹ́gẹ́ bá náà ṣe gẹ́gẹ́ nínú àwọn kan tí a tún máa sọ nínú ìjẹ́ ẹni tó jogún àwọn anabi Ọlọ́run ọba, òun náà ni pé ẹ rí i pé gbogbo ìjẹ́ pé àwọn anabi Ọlọ́run ọba bí wọ́n bá da èèyàn dáadáa ni wọ́n, gbogbo ìjọ náà ó dá náà ni. So tó bá sì tún kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba dẹ̀ ti fọ́ àwọn mọ́ bẹ́ẹ̀, so gbogbo ìjọ náà ni ó máa forí fa. Gẹ́gẹ́ náà làfà náà, táfà bá da, idha saluhal ulama, tí gbogbo àwọn àfà bá da, saluhatil umma, àwọn ìjọ náà ó dá náà ni. So táfà bá ti lè, tírú mentality yìí bá wà lórí àfà pé ẹ bí mo ṣe wà yìí, lastu wahdi, èmi kì í máa ṣe èmi nìkan, nǹkan tó bá bá mi kì í ṣe èmi nìkan ló bá o. Táwọn àfà náà bá nírú bẹ́ẹ̀, irú báyẹn yóò jẹ́ kí yẹn máa ṣọ́ra ṣe gẹ́gẹ́ bí Anabi Ibrahim aleyhi salam bí àwọn náà ti ṣe ṣe yìí. So wọ́n ní riwaya mi tún wá, ó tún wá tí látọ̀dọ̀ Zayd ibn Aslam yẹn náà ni pé Ọlọ́run ọba ó lọ ó gbèǹde lọ bá ọba yẹn, ọba tí a ń pè yẹn yìí wọn Namurudu yẹn, ó gbé màláíkà kan lọ bá kó lọ pè sí Islam, ó yá wá wọnú Islam. Ọba yẹn ní no, get away, go out, bọ́ta, kí ni ń ṣe ẹ́? Wọ́n ní màláíkà wọn tún lọ bá ẹlẹ́ẹ̀kejì, ọba yẹn tún lé màláíkà yẹn náà. Gbà tó tún di ẹlẹ́ẹ̀kẹta tí màláíkà yẹn tún lọ bá ọba Nàmúrúdù yẹn. So ká padà, a fẹ́ mú ìgbẹ̀yìn Nàmúrúdù fún wa ká lè wo ikú kíkú tí Nàmúrúdù náà kú. Tó gbà náà máa gbọ́ pé ah, Nàmúrúdù, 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 ó ti àwa náà máa ń gbọ́ bẹ́ẹ̀.
Wọ́n nígbà tí màláìka ó tún wá lọ bá lẹ́lẹ̀kẹta, wọ́n ló tún ó tún àbá, ó tún ó rí búùkù kìíní yẹn náà pé no, ó reject kìíní yẹn. Ok, màláìka wa sọ wọn pé yá kó gbogbo àwọn ọmọ ogun rẹ̀ jọ, ìjáyà èmi náà kó gbogbo àwọn ọmọ ogun tèmi náà jọ. Ẹ̀rí wọ́n ní Nàmúrúsù bá kó gbogbo àwọn ọmọ ogun rẹ̀ jọ, àwọn ọmọ ogun gbogbo wọn kó wọn jọ lásìkò tí òòrùn yọ. Wọ́n ní Ọlọ́run ọba arsala alayhim dhubaban minal ba'ud. So Ọlọ́run wa ó wá sẹ́ndì sí wọn àwọn eṣinṣin àbí bí àwọn yàmùyàmù tó jẹ́ pé ó bò wọ́n débi pé wọ́n ní wọn ò rí òòrùn. Àsìkò òòrùn tóòrùn yọ, tóòrùn máa ń yọ dáadáa ni wọ́n kó àwọn ọmọ ogun rẹ̀ jáde yìí o. Wọ́n ní pé Ọlọ́run ọba ó wá sẹ́ndì àwọn yàmùyàmù sí wọn. Ọlọ́run wa ni ó yá yàmùyàmù yóò yá, ẹ lọ́ mọ́ lọ bá wọn jà. Wọ́n láwọn yàmùyàmù wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ gbogbo ẹran ara wọn, wọ́n mu ẹ̀jẹ̀ wọn. Ó sọ wọ́n di pé wọ́n ku àsán skeleton, wọ́n di eegun lásán. So ìkan nínú àwọn yàmùyàmù yìí àbí nínú àwọn eṣinṣin yìí, yàmùyàmù náà sẹ́ ni wọ́n ṣe wọnú imú Nàmúrúdù nìyẹn. Wọ́n ní ó wá dúró síbẹ̀. Ẹ mà bí eṣinṣin àbí yàmùyàmù tó bá wọnú bóyá tíyàn, ẹni tó bá ti experience irú ọ̀rọ̀ yìí òun náà yóò mọ testify sí pé ah, ìyá ńlá ni. Wọ́n ló wá dúró ńbẹ̀ fún 400 years. Ẹlòmíràn àwọn pé ah, ẹ̀rẹ̀ ńlẹ̀ 400 years bó o, torí pé àwọn ẹjọ́ òun wọ́n máa ń sẹ̀mí tó gùn gan. Àwọn tí wọ́n bá sọ wọ́n lè wá ànábì Adam nísìn 1,000 years, àwọn míì tún lò ju 1,000 years lọ. Ànábì Nuh ẹ̀mọye àìmọye ọdún tó lò, ó lé ní 1,000 years tí wọ́n lò. So àwọn ẹjọ́ òun nígbà tá à ń sọ yìí, ọdún wọn tí Ọlọ́run bá fún wọn ó pọ̀ gan dáadáa. So ló fi jẹ́ pé nígbà tí àdánwò òun ṣe sígbà tí ọba yẹn kú, wọ́n ní yàmùyàmù yẹn ó lò 400 years, 400 ọdún nínú imú ọkùnrin yẹn tí ń lọ, tí ń bọ̀, tí ń lọ, tí ń bọ̀, tí ń lọ, tí ń bọ̀. Wọ́n ní tọ́lọ́run bá fi ìyà jẹ tó jẹ́ pé yóò wá mú orí rẹ̀, ẹ̀ mọ̀ tí èèyàn mú bá wọnú mú yàn yóò padà lọ sórí náà ni, yóò máa wá ṣe yùmùyùmù, yóò máa gbó, yóò máa rí i pé nǹkan kan rìn lórí ìhùn, yóò máa mú bíi ámà, yóò máa kó borí ara rẹ̀ gbà gbà gbà. So nǹkan tí Ọlọ́run bá fi ṣe okùnfà tí ó fi kú nìyẹn. Ọlọ́run bá jẹ́ kí ikú tàwọn yòókù rẹ̀ kí wọ́n jẹ́ bí àwọn ọmọ ogun, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn amẹ̀wá rẹ̀. Ọlọ́run jẹ́ kí ikú tí wọ́n tètè yá, yàmùyàmù jẹ wọ́n lẹ́ẹ̀kan náà, ó sọ wọ́n degun, àwọn kú tiwọn. Àmọ́ tiẹ̀ Ọlọ́run tún wá lọ lára, ó wá lò 400 years, good 400 years tí fi ń bá tù kíní yìí, tí kíní yẹn náà dẹ̀ ń bá tù rẹ̀. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wo ìgbẹ̀yìn alábòsí, ẹ jẹ́ ká wo ìgbẹ̀yìn almutamarrid, ẹni tí máa ń ṣe motómotó, kò máa ṣe é, kò sẹ́ni tí ó bí mi. So ẹ̀yin náà ẹ wò. So ibi báyìí ni a máa dúró láti máa sọ pé asalaamu alaykum wa rahmatulah.